Ló jẹ́ nínú àwọn ọ̀nà tí àwọn èèyàn ń gbà lo fóònù. Afáàní balagat at-taqniyatul haditha. At-taqniyatul haditha bimana modern technology. Ìmọ̀ ẹ̀rọ ayé òde òní ó ti dé ògóńgó. Wa mukhtara'atuha mablagan. Bákan náà àwọn mukhtara'at, inventions, àwọn nǹkan tí kò sí tẹ́lẹ̀ tí wọ́n ń ṣe lásìkò tá a wà yìí, ó ti dógóńgó débi pé wasala fi ba'diha, apá kan nínú wọn ó ti dépò haddil la'ib bí karamatil insan. Àwọn èèyàn ń lò láti máa ṣe kíni o, láti lè máa fi ọmọlúàbí ọmọlàkejì wọn, wọ́n fi ń ṣàwẹ́wà, wọ́n ń fi ojú ọmọlúàbí ọmọlàkejì, yíyí ọmọlàkejì, wọ́n fi ń gbolẹ̀. Aw istiglalihi fi ihdariha, àbí lílo àwọn fóònù àbí jihasu tanasut, lílo istiglal aw isti'mal fi ihdariha, ay fi ihdari karamatil insan. Wọ́n ń lò ihdar, ó náà ní kéèyàn ó fi nǹkan ṣòfò, bóyá kéèyàn dẹ́jẹ̀ nǹkan lẹ̀. So wọ́n fi yẹ̀yẹ́, wọ́n máa fi yẹ̀yẹ́ ọmọlúàbí àbí àpọ́nlé ọmọnìyàn. Wa minhu, nítorí ń jihasu tanasuti nínú kàtà fi máa ń ṣe, ma yaqumu bihi fard minan nas bisti'mal jihas tanasut, ntí àwọn èèyàn tí wọ́n máa ń lo jihasu tanasut tí wọ́n máa ń lò fún wa naqlul muqalamat, òun náà ni ìmọ̀ báyé èèyàn kan àtẹnìkan wọ́n jọ ń sọ̀rọ̀ nsìn, àwọn èèyàn méjì ń kọlù, yóò lọ, ó ti ní nǹkan kan tí ó ṣe, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pátá yóò máa gbọ́ lórí fóònù tiẹ̀. Gbogbo tí bá ti ń lọ láàárín àwọn èèyàn, bóyá ẹnìkan ń pè nìkan, yóò ti lọ, ó ti ní nǹkan tí wọ́n máa ń pè. Kí ni wọ́n máa ń pè yín náà? Inú eléyìí kì í ṣe pé ní yóò mọ̀, yóò lọ hákì ẹni. Ìyẹn ni jihasu tanasut, pé gbogbo ọ̀rọ̀ pátá tí lágbà àti lágbájá máa ń bára wọn sọ, yóò ti hákì gbogbo ọ̀rọ̀ yẹn. So gbogbo tí wọ́n bá ń sọ pátá, gbogbo ẹ̀ yóò máa dénú fóònù ẹ̀, yóò máa gbọ́. Ẹ wo ìwà burúkú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀sìn ló jẹ́ káwọn mọ̀ pé kò dáa. Ihdaru karamatil insan, òun fi ọmọlúàbí ọmọlàkejì, òun fojú ẹ̀ gbolẹ̀ ní. Òun ti fọkàn balẹ̀ pé ní tó ń sọ, òun ẹni tó ń bá sọ̀rọ̀ nìkan náà ní gbọ́. Ìwọ sì lọ hákì gbogbo discussion tó bá ti ń wáyé láàárín ẹni báyìí àtẹni báyìí, kedere ló máa gbọ́. Wa naqlul mukalamat la siyama ghayra al-mughatta, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó ṣe wípé àwọn náà ọ̀rọ̀ yẹn wọn ò, ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ tó yẹn bá ń sọ, wọ́n ti ṣe débi pé ẹ̀lẹ́ hákẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n yẹn tá ń sọ yẹn, àwọn ò mọ̀ pé nìkan hákẹ́, àwọn kan sọ wọn ò dáàbò bò. Wa yaqdi sa'ati laylihi wa naharihi, irú ẹni bẹ́ẹ̀ yóò wá máa lo àwọn wákàtí tó pọ̀ lọ́sàn-án àti lóru fil furja ala ahadithi nas, láti lè máa tójú bọ ọ̀rọ̀ táwọn èèyàn tí wọ́n bára wọn sọ, yóò máa gbọ́ gbogbo ẹ̀. Ó ti ní sẹ́ẹ̀tì kan fún yẹn, ó sì ti ní láìn kan fún. Wa ma yajri bainahum, gbogbo tí bá ń lọ láàárín wọn yóò máa gbọ́, duna ilmin minhum, láì ṣe pé àwọn yóò tiẹ̀ ní màá kankan pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Wa hadha muharramun la yajuz, ìṣesí yìí nǹkan tó jẹ́ haram ni, kò lẹ́tọ̀ nínú Islam. Sawa'an arafa al-muta'atifayn, yálà ó mọ àwọn méjèèjì tó ń jẹ́ ọ̀rọ̀ wọn gbọ́ yìí, ó mọ àwọn rí pé báwọn ọ̀rẹ́ mi náà ni mo fẹ́ máa jí gbọ́ ni, ahaduhuma am ahadahuma, àbí ó tiẹ̀ mọ ẹnìkan Nínú àwọn méjèèjì. Am lam ya'rifuhuma. Àbó tí ẹ̀mẹ́ni kankan nínú àwọn méjèèjì tán sọ kan á kẹ́ ọ̀rọ̀ wọn. Wọ́n ní eléyìí haram ni nínú Islam. Waqad thabata min hadith Ibn Abbas radiyallahu anhuma. Eléyìí fẹsẹ̀ ńlẹ̀ nú ọ̀rọ̀ àfọwọ́ Abdullahi ibn Abbas kọ́lọ́mọba bá kó bá yọ wọn sàn. Wọ́n ní anna nabiyya sallallahu alayhi wa sallam qala, wọ́n ní anabi tí ká gbọ́dọ̀ bá ń bẹ̀ fún sọ wípé man istama'a ila hadith qawmin wa hum lahu karihun subba fi udhnayhi al-anaku yawm al-qiyamah. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam ó lẹ́ni tó bá ń fetí magana láti lọ máa gbọ́rọ̀ àwọn èèyàn kan tí wọ́n ń sọ. Wa hum lahu karihun. Táwọn yìí bá sì gbọ́, tí wọ́n bá mà ó ń jí ọ̀rọ̀ wọn yẹn gbọ́, yóò dùn wọ́n. Wọn fẹ́ kọ́rọ̀ yẹn ó jáde. Ìwọ wá lọ fetí mọ́gànà òun gbọ́. Tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà, ìyá ń tó ṣeun tó bá ń bẹ̀. Subba fi udhnayhi, etí ẹni yẹn méjèèjì wọ́n rọ̀ àlàánákù. Àlàánákù náà ní irin tí wọ́n ti yọ tó ti wá gbóná bí aluminium. Tó ẹ̀yọ́ ọrin òjé tó ti gbóná sí àpò tó bá ti gbóná, tátẹ́gùn bá ti fẹ́ sí, yóò ṣe kí ni o, yóò dì. Kò dẹ̀ sí gbogbo tó bá ti bà yóò penetrate, torí pé gbígbóná yẹn ti kọjá ojú ẹ̀. Irú nǹkan yẹn ni wọ́n rọ̀ sí etí ẹni yẹn méjèèjì tó bá jẹ́ bí al-qiyama. Ìjìyà tí ó jẹ nìyẹn. So tẹ́nìkan àwọn yẹn kan sọ̀rọ̀ nulẹ̀, Ọlọ́run fetí síbi ojú wíńdò, Ọlọ́run gbọ́rọ̀. Ẹ wo ẹ̀kọ́ tí Islam kọ́. So ọ̀rọ̀ tó ń lọ ń jọ́gbọ́n táwọn yẹn bá mọ̀ kó ń jọ́rọ̀ àwọn gbọ́, inú wọn ní dùn sí. Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, Ànábì ní ìjìyà tí ó jẹ ní ìjọba al-qiyamah. Rawahu al-Bukhari fi sahih. Afọwọ́ Imam Bukhari náà gba hadithi wa nínú Sahih Bukhari wa nahwu fil adab al-mufrad. Hadith tó jọba yìí náà ó ń bẹ nínú tírà adab al-mufrad. Inshallah ta'ala nakifu huna bi'idhnillah. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala, àwọn ẹ̀kọ́ olówó iyebíye tí à ń kọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa, kó ṣe wá láǹfààní. Mùsùlùmí ò ní ẹni tó lẹ́kọ̀ọ́. Á lẹ́kọ̀ọ́ bá a ṣe máa bọ́ ọmọlàkejì lò, á lẹ́kọ̀ọ́ bá a ṣe ní kópa lára bá àwọn ọmọlàkejì, á lẹ́kọ̀ọ́ tí wọn ò fi ní máa júwe wa gẹ́gẹ́ bí ẹni tí ò wúlò, ẹni tí ò lẹ́kọ̀ọ́, tí ò níwọ̀ ọmọlúàbí. Nínú àwọn ìwà ẹni tí ò wúlò rárá, òun náà ní kéèyàn lọ máa fetí mágànà, lọ máa jí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lọ máa jí gbọ́. So Anábì sọ̀rọ̀ fún wa lérí eléyìí. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lọ ń hákì conversation láàárín àwọn èèyàn kan àtàwọn èèyàn míì, tó túmọ̀ pé ah, lágbájá àti kìnnì ẹni yìí, ó dàbí ẹni pé ó khatiba rẹ̀, ó ń fẹ́, ó sì lọ tọrọ obìnrin yìí nílé bàbá rẹ̀, wọ́n sì ti mújọ́ pé inshallah bóyá January ni wọ́n ṣe wàlímẹ́tò nìkan ni wọ́n ṣe fún wọn. Wọ́n wá lọ gẹ́ẹ̀tì nọ́mbà obìnrin àtọkùnrin pé wọ́n sá dáhùn lójú pé wọ́n jọ máa sọ̀rọ̀, wọ́n fẹ́ mọ àwọn kan tí wọ́n máa sọ. Yóò ṣe wàhálà díẹ̀ o lórí ìranù ní tó fẹ́ ṣe inú ìgbésí ayé rẹ̀ kúnlẹ̀ o. So wọ́n wá lè jókòó tì láàárọ̀, tó bá tí kọ́ọ̀lù yẹn bá ti wọlé, yóò ti mà tí bá ń ṣe nǹkan, yóò fi ti ṣe yẹn lẹ̀. Yóò lọ mọ ẹ dákun, kí ló fẹ́ gbà lórí kan lè mọ̀ kí ni ń lọ táwọn mọ̀, kí ni ń lọ, gbogbo bó ṣe ń lọ làwọn mọ̀, bó ṣe ń lọ sí gbogbo ẹ̀ ló yé wa. Ọ̀tán ní tó fẹ́ ṣe náà ẹ sì wo ẹ̀ṣẹ̀ tí ó máa jẹ́ tiẹ̀ ń bẹ. Àkọ́kọ́ náà, ní tó jẹ́ tiẹ̀ tó yẹ kó ṣe kò ní ṣe, yóò fi lẹ̀, yóò wá máa gbọ́n tó yẹ pé kò sí láǹfààní, yóò tún máa jẹ́ ẹ̀ṣẹ̀ fún ìjọba ọ̀kẹ́. Bó ṣe rí yìí, àwa la mọ̀ lẹ́sẹ̀ o gbàjẹ́ mùsùlùmí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wọn kà kún, wọn kà kún. Ló fi jẹ́ pé Ọlọ́run ṣàánú àwa mùsùlùmí púpọ̀, ó jẹ́ ká mọ̀ kí ló tọ́, kí ni nǹkan tí ó tọ́. Ló fi jẹ́ pé ìyà jẹ mùsùlùmí tí ẹ̀sìn ò yé. Ẹni tó bá kúrẹ́ mùsùlùmí tí ò lágbọ̀ọ́yé ẹ̀sìn ní tó ṣe ó pọ̀. Man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din. Ẹni tọ́lọ̀ ń bá ro dáadáa ro, Ọlọ́run fún ní àgbọ́yé ẹ̀sìn. Abẹ́lẹ́wọ̀n bá ń tóbi rẹ̀ kọ́mọ́sẹ̀ sàlékún àgbọ́yé ẹ̀sìn wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallam taslima. Ikhtibaru tá la fẹ́ ṣe nípa tafsir nasik níjọ́ wo la sọ? Síjọ́ Friday yẹn lè.